Káàárọ̀, ẹ kú ojúmọ́. Ìròyìn tó ń gbóná fẹlifẹli, ìròyìn tó ń gbóná yàjóyàjó pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Isaiah Ọ̀dẹ́dọ̀kan nínú ilé agbára IUJ Media láàárọ̀ tòní. Àti túndé láti máa fi tún yín létí lónìí àárọ̀ kùtù àì ọjọ́ ìṣẹ́gun. Gbogbo wa láàrògùn sẹ́wọ̀n láṣẹ Olódùmarè. Tó kókó àkọ́kọ́ tí ń bẹ lọ́dọ̀ tèmi ní àyín, òun lọ̀rọ̀ tó ń jáde o láti ọ̀nà ẹni tó jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Rivers, Siminalayi Fubara, níbi tó ti ń kí àwọn mùsùlùmí àti mùsùlùmá pé ẹ kú àyájọ́ ọjọ́ bí ànábì tó ń wáyé lónìí. Ó ní lágbára lọ́wọ́ Ọlọ́run ọba àlá, ọ̀pọ̀ rẹ̀ láṣẹ o lágbára lọ́wọ́ Ọlọ́run. Gómìnà wọn nípínlẹ̀ Rivers, Siminalayi Fubara, òun ló ń kí gbogbo àwọn mùsùlùmí káàkiri àgbáyé pé wọ́n kú oríire àyájọ́ ọjọ́ bíi ànábì. Tó ẹ̀kejì tí ń bẹ lọ́dọ̀ tèmi ní àhín níbẹ̀ mọ̀ ni àwọn agbébọn. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ńlá abilọ́ mọ̀ ń wáyé láti ọ̀dọ̀ wọn, pẹ̀lú bó ti jẹ́ pé wọ́n ń lorúkọ àwọn òkú ọ̀run èèyàn láti máa gba owó lọ́wọ́ àwọn tán bá jí gbé, àwọn agbébọn gbẹ̀mí lẹ́nu ẹni lọ́jọ́ pé àwọn òkú ọ̀run tí ò sí láyé mọ́, àwọn àkáǹtì wọn náà máa ń lò tán fi ń gbowó lọ́wọ́ àwọn ènìyàn. Nínú ìwádìí tán ṣe ni wọ́n ti fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún léde òpè okò àwọn òkú làwọn ajínigbé gbẹ̀mí lẹ́nu ẹni máa ń lò tán fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Ìròyìn èyí mo mú wá láti ìpínlẹ̀ Ògùn ni o, pẹ̀lú bó ti jẹ́ pé àwọn ẹbí Awùjalẹ̀ wọ́n mọ̀ ti gbé àwọn afọbajẹ ìpínlẹ̀ Ògùn lọ ilé ẹjọ́. Wọ́n ní áwù ìṣẹ̀lẹ̀ ńlá abilẹ̀mọ̀ wù yìí, àwọn ò ní gbà á, àwọn ò faramọ́ o. Àwọn afọbajẹ nípínlẹ̀ Ògùn làwọn ẹbí Awùjalẹ̀ náà ti gbé lọ ilé ẹjọ́ o. Wọ́n láwọn ọgbà ọ̀nà tán bí owó ni. Tó ìròyìn kẹta rèé, pẹ̀lú bó ti jẹ́ pé àwọn ẹ̀ka NNPC wọ́n ń bá àwọn kan ṣe ìfọwọ́sowọ́pọ̀, tó sì jẹ́ pé owó tí ń lọ bí 21 billion, bílíọ̀nù 21, owó òkèèrè ni wọ́n ń lò èèyàn láti rí i pé wọ́n ṣe àwọn iṣẹ́ kan rìn kan. Wọ́n ní àwọn NNPC, àwọn ẹ̀ka tó mójútó ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ni wọ́n ń bá àwọn ẹ̀ka kan fọwọ́sowọ́pọ̀ láti ná owó tí ń lọ bí bílíọ̀nù kan lé ogún lé bílíọ̀nù 1 dọ́là owó òkè òkun náà fẹ́ fi ṣòwò ọ̀hún. Èèyàn méje rèé tó ti dágbére fáyé, téèyàn méjì sì parapa yánnayànna inú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó wáyé nípínlẹ̀ Ògùn. Nínú ìròyìn tó wà nù ìwé ìròyìn láàárọ̀ tó níbẹ̀ ni wọ́n ti ní nípínlẹ̀ Ògùn, ìṣẹ̀lẹ̀ ńlá abìkan mọ̀ ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn tó yẹ pé èèyàn méje dágbére fáyé, wọ́n ní èèyàn méjì farapa yánnayànna. Kọ́lọ́run ọba kó máa sọ wa ni o, ká má sì rìn ànírìn lọ́jọ́ ọ̀nà ebi bá ń pa ọ̀nà, ànírìn lọ́jọ́ ọ̀nà fẹ́ mú jẹ́ láṣẹ Ọlọ́run ọba. Tó orílẹ̀-èdè Amẹ́ríkà mọ̀ ni wọ́n ní àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà táwọn láwọn ọkọ̀ bí wọ́n ti gbébọn, bí wọ́n ti yìnbọn, tí gbogbo ẹ̀ ó fi lọ nílọrin, táàbò tó péré àtààbò tó dúró wámwám yóò fi wà lórílẹ̀-èdè yìí. Wọ́n láwọn mọ̀ ti kọ́ wọn, wọ́n ti kọ́ wọn bí wọ́n ti máa yìnbọn, bí wọ́n ti máa gbébọn, bí wọ́n ti máa rinú gbó náwó gá àwọn ajínigbé, àwọn agbébọn gbẹ̀mí lẹ́nu ẹni, wọ́n ti kọ́ wọn o. Tó míì tó rèé, ẹ wo ètò ìdìbò tí ó wáyé lọ́dún tí ń bọ̀, 2027 election, Obi, Amaechi, Duke àti àwọn kan ni o. Wọ́n ti sọ̀rọ̀ lórí àìsí ààbò lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní jẹ́jẹ́ mọ̀ pé kò sáàbò tó péye lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nínú àlàyé ọ̀rọ̀ tán fi léde níbẹ̀ náà ti ní àwọn tí ń bẹ lẹ́nu ìṣèjọba àtàwọn tí wọ́n wà lẹ́nu ààtò, wọ́n ní wọn ò tó re, wọn ò ṣe eré, torí ààbò tó péye ò sí lórílẹ̀‐èdè yìí pẹ̀lú bá a ti ń gbáradì fún ètò ìdìbò ọdún tó ń bọ̀. Ọ̀kan tó rèé, àwọn iléèwé kan mọ̀ ní tó jẹ́ pé wọn ò káàtó, àwọn poor universities, tó yẹ pé nígbà tí wọ́n fún àwọn iléèwé ní ààtò tán yàn wọ́n bí wọ́n ti kópa sí, bí wọ́n ti ṣe dáadáa sí, wọ́n ní ní Áfíríkà àwọn iléèwé kan ní òun ò ṣe dáadáa rárá. Jonathan ló fọ̀rọ̀ yí ọ̀rọ̀ léde nípa èèyàn ọwọ́ àánú ìwé ìròyìn Punch, ìwé ìròyìn Tribune tó jáde láàárọ̀ tòní. Ẹni tó jẹ́ àgbà ọ̀jẹ̀ òṣèré tíátà, Táíwò Babátúndé Ògògó, Táíwò Babátúndé Hasan, tí ọ̀pọ̀lọpọ̀ yẹn ń pè lógògó, ńlọ́mọ̀dágbére fáyè lẹ́yìn àìsàn ráńpẹ́ tó ṣe é, tó sì jẹ́ pé wọ́n ní gbogbo ìlú Ìlaró lánàá nípínlẹ̀ Ògùn lomi ti ń sàn lójú pópónà látàrí ẹkún omi tó ń bọ́ lójú àwọn ènìyàn tán rebẹ̀ lọ kẹ́dùn ẹni rẹ̀ tó dágbére fáyé. Wọ́n ní ẹni tó wá jàre orílẹ̀-èdè yìí àtẹni tó jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Ògùn, Abíọ́dún, wọ́n mọ̀ ti kẹ́dùn. Wọn ní ha, ẹni rẹ̀ lọ, ó gbé àṣà lọ, ó gbé ẹ̀bùn lọ. Wọ́n ti kẹ́dùn, wọ́n sì bá àwọn ẹbí Táíwò Hasan Ògògó, wọ́n bá wọn kẹ́dùn. Ọ̀kan tó rèé, ètò ìdìbò tá a ṣe lọ́dún tó ń bọ̀, 2027 general election, ẹnìkan tó jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Ọ̀yọ́, èyí wọn ẹnjìníà onímọ̀-ẹ̀rọ Abíọ́dún Mákindé, òun ló ń sọ̀rọ̀ yìí o fún ẹni tó jẹ́ ààrẹ ilẹ̀ wa Tinubu ó ní òun náà wà lára àwọn tí ó máa kópa jẹ́ ipò ààrẹ lórílẹ̀‐èdè yìí, èèyàn nínú ètò ìdìbò tí ó máa wáyé nínú oṣù kínní ọdún tó ń bọ̀. Ó wà nù ìwé ìròyìn lẹ́wà tó jáde láàárọ̀ tòní, lọ́rọ̀ akẹ́kọ̀ọ́ kẹ́ ẹ lè gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀. Ẹ wò ó, Àmúsàn Àjàyí àti Ezekiel Mọ́nì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ní àwọn gangan lọ́jọ́ yìí pé wọ́n ti ń kópa o, tó sì jẹ́ pé wọ́n fi ọ̀rọ̀ kọ wọn léde nínú Ultimate Champs kan. Wọ́n láwọn méjèèjì ó kọ́ wọ́n mọ̀ wá ń bẹ̀ tán ní àwọn náà jẹ́ olùkópa nínú ètò ọ̀hún tí ó máa wáyé èèyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ wo ìròyìn eléyìí, àwọn ẹ̀ka tó mójútó ẹnu ìloro ni o, àwọn immigration, wọ́n ní àwọn ti ṣetán o láti rí i pé gbogbo ẹnu ìloro tó wọ orílẹ̀-èdè wa Nàìjíríà làbò tó péye ọ̀wọ́ o, tí ò ní sí pé àwọn èèyàn ń gbégbékúgbé, wọ́n mú mùkúmù wọ inú orílẹ̀-èdè yìí. Òun làlàyé ọ̀rọ̀ tán fi léde láàárọ̀ tòní. Ọ̀wọ́ àánú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí, ẹ lọ́ọ́ rà á kẹ́ẹ̀ka kẹ́ ẹ lè gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀ o. Kéèdùn ọ̀pọ̀ ọjà yìí sókè báyìí náà ní ọbẹ̀ oge ìyàyín ni wọ́n ti máa ṣẹ́gilé ìròyìn tó ń gbóná fẹlifẹli àti ìròyìn tó ń gbóná yàjóyàjó títí ọ̀rọ̀ ọ̀la tẹ́ẹ̀tún pàdé mi lórí ìkànnì Aṣojú Media. Bẹ́ẹ̀ tí ń wò ó, ẹ máa bá wa pín kẹ́ ẹ máa pín ká kó bàa lè kárí. Isaiah Ọ̀dẹ́dọ̀kun lóòkọ̀ tí mò ń jẹ́. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, ètí tẹ́ fi ń gbọ́ wa ò ní di láṣẹ Ọlọ́run Ọba. Àwa báyìí là á mọ wá, ẹ̀yin lásìmọ́ bá láṣẹ Òdùmarè. Ẹ̀yin ò ní kú, èmi ò ní kú, gbogbo wa lájọ fà ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Hello, welcome to Irongen Media House. We offer exciting services like event coverage, event live streaming, studio live streaming session, music studio recording, TV session, news broadcasting, podcast session, and many, many other exciting services. Here at Iogen, we innovate, we inform, and we inspire.